Andra yẹn ó gbé bọ́ọ̀dì obìnrin ni.
Mo like ẹ. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Mo fẹ́ mú nǹkan kan.
Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Alpha.
I want to welcome every one of us
A fẹ́ kí káàbọ̀ gbogbo wa
to the funeral service of our daddy,
fún ìsìn kẹyìn bàbá wa,
late Chief Olufemi Akanji Ilo.
Olóògbé Olóyè Olúfẹ́mi Àkànjí Ìlọ̀.
Now, we are going to sing the first hymn.
A ó máa kọrin inú ìwé àkọ́kọ́.
And when we are taking the first hymn,
Bí a ṣe ń kọrin inú ìwé yìí,
with the prelude from the organist.
Láti ọ̀dọ̀ àwọn àlejò.
Lòwúrọ̀ ọjọ́ àjíǹde, tara tọkàn yóò pàdé ẹkún òwúrọ̀ láyọ̀. Wọn kò lè ṣàìgbéyà ìyára báyìí sinmi kò sí fìyà ẹ̀rọ sùn fọ́nfọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó.
As I invite Reverend Mike Fakere to please come and take the opening prayer.
Bí a ti pe ìránṣẹ́ Ọlọ́run Mike fún àdúrà ìbẹ̀rẹ̀.
People of God, as you are seated,
Bí a ṣe ń jókòó, ẹ ká dá gbogbo ògo padà.
Let us thank Him for everything He has done, even for keeping us till this moment to see this hour.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún gbogbo Ó ti pa wá mọ́ láti rí àkókò yìí.
Our Father has not lived a vain life.
Bàbá wa wọn ò gbé ìgbé ayé asán.
He has lived a fulfilled life.
Wọ́n ti gbé ìgbé ayé ìmúṣẹ.
And this time, I want you to thank God on His behalf for leaving a good legacy behind,
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fi ọ̀nà rere sílẹ̀.
For having a befitting last.
Torí pé wọ́n ní ìkẹyìn tó dára.
Thank God. Let us thank God.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́.
Let us thank God. Let's return all the glory back unto Him.
Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà sí ọ̀dọ̀.
Let's return all our hearty thanks unto Him.
Ẹ jẹ́ ká dá gbogbo ọpẹ́ torí pé Ọlọ́run wa dára.
For our God is good. May I ask you to stand up, please?
Ṣé ẹ jẹ́ ká
Ẹ jẹ́ ká dìde dúró. If you are standing, we will go. Be the glory. Great things He gave us His Son to That God should take every perfect control of all the activities here this morning.
Ọlọ́run kó gba gbogbo Gbogbo tá a ṣe ní.
Let's tell God to take all the glory.
Ká sọ fún Ọlọ́run pé
Let's tell God to take all perfection.
Ọlọ́run kó gba gbogbo.
Let's begin to tell God. Let's begin to tell God. Lord, this morning we want to see you.
Ọlọ́run a fẹ́
We want to feel you. We want to feel your presence.
A fẹ́ rí ìwà láàyè.
We want to feel your power.
A fẹ́ rí agbára.
We want to feel your spirit. Lord, tabernacle with us. Lord, tabernacle with us this morning. Lord, tabernacle with us this morning. Let's pray into prayer. Let's pray. Let's pray. For glory.
Ọba ògo.
We have worshipped you.
A ti yìn ọ́.
We have returned all our hearty thanks back unto you.
A ti dá gbogbo ògo.
Father, we pray that you take all the glory. You take all adoration. Lord, we know that you are here with us.
A mọ̀ pé o ti wà níbí pẹ̀lú wa.
We know that your presence is here.
A mọ̀ pé ìwà láàyè rẹ ti.
And we want to feel you the more.
A fẹ́ mọ rírì.
We want to feel your presence.
A fẹ́ mọ ìwà láàyè.
Lord, come down.
Olúwa ẹ sọ̀kalẹ̀.
Lord, come down.
Olúwa ẹ sọ̀kalẹ̀ wá.
At the end of this service, all glory will be yours, God.
Ní òpin ìsìn. Ògo yóò jẹ́.
And all blessings will be for your servants. All blessings will be our own. In the mighty name of Jesus. As we proceed in the service, Lord, be with us.
Bí a ṣe ń tẹ̀síwájú. Olúwa ẹ wà pẹ̀lú.
Lord, control every activity in the mighty name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name we have prayed.
Ní orúkọ Jésù la ti gbàdúrà. Arákùnrin wa Akíntúndé Ìlọ
Come and take the Bible reading.
láti wá ka Bíbélì nígbà.
We rise first. 17. After that, we who are still alive and are left will be caught up together with them in the clouds to meet the Lord in the air. And so we will be the Lord forever. 18, which is the last verse. Therefore, we encourage one another with this word. May the Lord bless his readings in Jesus' name.
Hallelujah.
What of if I ask you to praise me? How are you going to do it?
Bá a sọ pé kẹyìn ní báwo lẹ ti fẹ́ ṣe.
I said, "Praise the Lord."
Mo sọ pé ẹ yin Olúwa, ẹni tó fún wa ní àyè.
And no one can question him.
Ẹni tí ò sẹ́ni tó lè bi léèrè.
Please don't let us be too confident that we will not be able to appreciate the giver of life.
Ẹ má jẹ́ ká ní ìdánilójú pé àwa nílè yin ọba àwọn ọba.
Má jẹ́ kára ó rọ̀ wá débi pé a ò ní lè yin ọba àwọn ọba. So please, God is above all.
Ẹ jọ̀ọ́. Ọlọ́run òun ni ó borí ohun gbogbo.
And so we need to appreciate him each time we have our living.
A gbúdọ̀ máa yìn ín ní gbogbo ìgbà tí a bá ti mọ rírì wà láyé.
Please shout hallelujah.
Even despite the fact that I said please.
Bí mo sọ pé ẹ jọ̀ọ́.
Some of us, you are please. Let us take God as our pastor. Please.
Ẹ má jẹ́ ká mú Ọlọ́run ní ẹgbẹ́ wa.
Okay, now, please and please.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Rise up to your feet, mommies and shout hallelujah. God bless you in Jesus' name.
Ọlọ́run yóò bùkún yín lórúkọ Ẹ jẹ́ ká jókòó.
Please be seated. I'd like to introduce to us ministers of God that are on the seat.
A fẹ́ fi ṣàfihàn fún wa àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lórí ìjókòó.
And we want to recognize the presence of Alhaji Adewale Sumola.
Àkọsílẹ̀ Ọlọ́run. A fẹ́ mọ rírì àwọn aláàjì wa Sùmọ́là.
Thank you very
Let a living soul shout hallelujah. Amen. Asán láyé yìí jẹ́ o, ìmúlẹ̀mọ́fọ́, ilé wa bẹ́ lókè nílùú ọ̀run. Tá bá lè jàjà ṣẹ́gun, a ó fayé yìí sílẹ̀ o, a ó wọnú ògo lọ́dọ̀ Bàbá. Asán.
Nígbà tí a ń ṣe àfihàn, ojú wa kúrò.
Ojú wa fò.
Ojú wa fò ó.
So, and I want to correct myself before I will be corrected. Ìtàn fún mi, wherever you are seated, sir, please shout hallelujah. And the representative of the paramount ruler of Yewa land
Aṣojú àwọn bàbá wa àgbà ní ìlú Yewa
is Chief Adeboye Sanu, the Ekerin of Ilaro.
Àwọn náà ni.
Daddy, you are welcome. God see more of you in Jesus' name. And we have in the house this morning
A ní nínú ilé láàárọ̀ yìí
the Ìyá Ìjọ of the Cathedral Church of Christ
ìyá àjọ ti ìjọ ti Cathedral àti ọkọ wọn.
and her husband, Chief Mrs. Ibikunle, you are welcome. God bless you.
Kó tó di wípé a máa tẹ̀síwájú.
Before we proceed,
Mo ní oore ọ̀fẹ́ láti lọ sí gbọ̀ngàn, lọ síbi òkú kan.
our father have the grace to go to Gbọ̀ngàn.
Màmá yìí lo 105 years láyé.
Daddy spoke about spent 105 years.
Nígbà táwọn akọrin máa kọrin,
When it was time for the choristers to minister, they said death.
wọ́n máa ń kọrin ikú dóró. Wọ́n ní ikú dóró lórí ọmọ 105 ọdún.
Death has done something bad over someone who has
Mo wá sọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run.
He was not telling the ministers of God that after the service here, We want to go and do charm on the mama's body.
Tá a bá ti parí bí, a fẹ́ lọ ró òkú màmá. Torí pé màmá tó kú ní age of 105, tí àwọn akọrin tó ní kú dóró.
Because the mama that passed away at the age of 105 years, and people are still saying death has done something bad.
Bí ikú ò bá dóró ńkọ́?
If death has not done something bad, then what happened?
Ẹ ké hallelujah.
Hallelujah.
Nígbà tí àwọn akọrin bẹ̀rẹ̀ sí í yin Ọlọ́run lẹ́ẹ̀kan,
When the choristers were praising God earlier, we did not dance.
a ò jó, A ò yọ̀.
We did not appreciate God.
Bàbá wa tó wà níwájú wa
Daddy who has been, he just die.
Kì í ṣe wípé wọ́n ya wèrè.
Not that he ran mad before he died.
À, ó yẹ ká yọ̀.
We supposed to.
Yóò dìde dúró.
Right now, the choristers will start.
Wọ́n fún wa lórin tá a ó jó sí.
They will give us some danceable songs.
Bàbá mi wà láyé, kò tí ì kú.
My father is still very much alive. He's not dead.
Wọ́n ti lo 75 àbí 95.
He has spent 95 years.
Bàbá mi sọ fún mi pé níjọ́ tóun bá kú,
His father told him that whenever he dies,
gbogbo onílù ní ká pè kí wọ́n máa jó.
that every band member should be invited while they all dance.
Torí pé òun mọ ibi tóun lọ.
Because he knew where he was going.
Ẹ̀yin akọrin, ẹ jọ̀ọ́, ẹ fún wa lórin.
Choristers, Please give us some danceable songs.
Tó fẹ́ wà láwọn
Bá mi kọ orin tèmi báyìí.
Then everyone will sing our daddy's favorite song.
Ọjọ́ ayọ̀ kan bọ̀, tá ó gòkè lọ sọ́run. Tá ó dágbére fáyé yìí, fáyé oníbòjì. Ọjọ́ ayọ̀ kan bọ̀, ọjọ́ ayọ̀ kan bọ̀. Tá ó gòkè lọ.
Ọlọ́run wa sọ̀rọ̀.
Let us communicate with our God.
Olúwa, ń lọ nínú ọ̀rọ̀ rẹ o.
Father, we are going into your word.
Ọ̀rọ̀ tá a máa gbọ́ láàárọ̀ yìí.
I'm going to hear this morning.
Bàbá, má jẹ́ ó dá wa lẹ́bi lọ́jọ́ kẹyìn.
Don't let it stand against me.
Ó yá, àdúrà.
Open your mouth.
Bàbá wa àti Ọlọ́run wa.
Our Father and God, the everlasting Father, the one that doesn't die, the Almighty God.
Ọlọ́run ayérayé. Ọba àìkú àìsà. Alágbára gíga nínú àwọn. Ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
The I am that I am, we thank you
A dúpẹ́ lọ́wọ́ yín lórí bàbá wa tó kọjá sọ́dọ̀ yín.
over our Father who has gone.
A sì dúpẹ́ lórí gbogbo àwọn ọmọ.
And we thank you on behalf of We thank you on behalf of the family.
A dúpẹ́ lórí ẹbí. A dúpẹ́ lórí ìgbé ayé bàbá nínú ayé.
We thank you over the lives of our father who are
A sì yìn ín lógo fún ọjọ́ òní.
And we thank you for today.
Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa.
May our Father accept our thanks.
Olùràpadà wa, ẹ gba ìyìn wa.
Our Redeemer, accept our thanks.
Kí Ọlọ́run àti wà ń bí o.
God, we are here before you.
Ẹ fara yín mọ́.
Amen.
Ẹ jọba.
Amen.
Ẹ gbàkóso. Ẹ ṣe ohun tuntun.
Do mighty things.
Májẹ̀mú ọ̀tá láàrin wa kò di asán.
Amen.
Lẹ́yìn òkú yìí kò ní sí àkúfà. Lókè ohun gbogbo káláyọ̀ láti yìn ín lógo. Jésù Kristi agbára wa. Amen. Ẹ jẹ́ ká jókòó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Let us all sit confidently.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa.
I want to welcome all our daddies
Mo sì kí gbogbo ẹ̀yin màmá wa.
and also our mummies.
Ọ̀rọ̀ tá a fẹ́ fi gbára wa níyànjú láàárọ̀ yìí
Support for the exhortation this morning
lórí ikú bàbá wa.
over the death of our father.
Kì í ṣe torí bàbá wa la ṣe ń wàásù.
Not because we are preaching because of our father,
Torí àwa tá a kù lórí ilẹ̀ alààyè ni.
those of us that are still alive.
Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ọjọ́ kan yóò jọjọ́ kan.
But one thing I want all of you to know that a day will be
Irú nǹkan tá à ń ṣe fún bàbá wa yìí, wọ́n ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa.
when this kind of a thing that we are doing, we done for each and every one of us.
Àkọlé tá a máa lò láàárọ̀ yìí, òun ni wípé ikú fi òpin sí ohun gbogbo.
And the title we are looking at this and it says, "Death put end to everything."
Ikú fi òpin sí ohun gbogbo.
Death put end to everything.
Arákùnrin àti arábìnrin tó wà níbí láàárọ̀ yìí,
Are here this morning.
Ọlọ́run ń bá èmi àti rẹ sọ̀rọ̀ wípé bó ti wù ká pẹ́ láyé,
God is speaking to you and I that no matter how long we live here on earth, no matter how old we may live, that one day we leave this world
bó ti wù ká dàgbà tó, lọ́jọ́ kan a ó fi ayé yìí sílẹ̀, a ó sì gba ọ̀run lọ.
and we go to the heaven.
Mo máa ń sọ fáwọn ènìyàn
I do speak to people where I came from, from Republic of Benin.
níbi tí mo ti wá lọ́hùn lórílẹ̀‐èdè Benin. Kí ló wà, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀?
What happened there?
Mọ́tò àdúgbò kan wà.
There was a particular vehicle that ply in a particular area.
Tó bá ti tó irú àkókò báyìí níbi olókùú,
When it is a time like this at a funeral,
mo máa ń sọ fún wọn wípé tó o bá gbógbógbó bíi gbógbó,
speak to people that if you live so old
tó dàgbàdàgbà bíi mọ́tò ayọ̀bọ̀,
and you live old like a
ìjọ kan ìjọ kan ó sì kí ni o, ó kú.
One day you will die.
Ò báà ṣe rere, ò báà ṣe búburú,
Whether you live good or you do bad,
ó kú ńjọ́ kan.
You will die one day.
Kí ló dé tó o kúkú wá ṣe rere?
Why can't you not live good?
Ọ̀pọ̀lọpọ̀ wa, ìkà ló kúnnú wa.
Many of us are so cruel.
Ọ̀pọ̀lọpọ̀ wa, ká ba tènìyàn jẹ́ la wà fún.
We are fond of destroying somebody's in our mind.
Ká rí tẹni tó dáa ká pa.
Condemn the very One day,
Lọ́jọ́ kan, ó fayé sílẹ̀ o.
You leave this world.
Ò báà ṣe gbẹ́kúdè.
Whether you have a child that will prevent death from killing you, one day, You will leave this world.
Lọ́jọ́ kan, ó fi ilé ayé sílẹ̀. Ìwé Oníwàásù,
Book of Ecclesiastes,
orí 3, tá a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 lọ.
Chapter 3, start from.
Ó ní ohun gbogbo ní àkókò wà fún.
He said there is time for everything.
Àkókò gbígbìn, àkókò kíká, àkókò kíkú.
The time to plant, the time to harvest, And the time to give.
Ohun gbogbo tó wà nínú ayé yìí, òun ni àkókò wà fún. Ní ilé ayé, ilé ayé.
You will ask some people
Ó dàbí ẹni pé mo ẹ̀sìn rí.
They will just say, I only pass there.
Ilé ayé tó dé, tó fẹ́ ìyàwó, tó bímọ.
The house that he came, he married and gave birth to children.
Ilé ayé tó kọ́lé, tó ra mọ́tò, tó ohun gbogbo bó ṣe wù.
The year that he lived, he built house and he
Á lóun kọjá bẹ̀ torí.
He just said, he passed just there.
Arákùnrin àti arábìnrin, iṣẹ́ ọwọ́ oníkálukú
Brethren, the work of our hands
ni ó fi hàn lọ́jọ́ kẹyìn.
will judge us in the last day.
Tàbí kí n sọ wípé iṣẹ́ ọwọ́ mi Yóò fi mí hàn lọ́jọ́ kẹyìn.
Or probably maybe We will judge me in the last day.
Ìbá jẹ́ rere ni mo bá ṣe tàbí búburú ó lọ bá ṣe, lọ́jọ́ kẹyìn ó máa fara hàn.
Whether I have done good or I have done bad, whatever you do, In the last day it will manifest.
Kò ní fi ṣe bó ṣe pẹ́ ìláyé yìí tó.
It doesn't matter whether how long you live.
Kò ní fi ṣe ìwà tó hù tàbí ìgbé ayé tó ń gbé.
It doesn't matter the kind of character you have or the kind of life you live.
Lọ́jọ́ kan, ó fàyè yìí lẹ̀.
One day, you will leave this earth.
Àwọn méjì kan ló wà nínú ayé yìí
There are some two people in this earth
tẹ́ ẹ lè sọ̀rọ̀ ikú lẹ́gbẹ̀ẹ́ wọn.
that you cannot even speak about death wherever.
Ẹni àkọ́kọ́, òun ni olówó.
The first person is the rich person.
Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ ikú lẹ́gbẹ̀ẹ́ olówó,
When you talk about death with a wealthy person,
ọkùnrin tí ó bẹ̀rẹ̀ sí fẹ̀yìn rìn, ó ń sá fún ẹni.
you will see the person moving backward because the person is
Torí kí ni? Kò fẹ́ fi owó yẹn lẹ̀.
Because the person doesn't want to leave the money.
Ṣùgbọ́n lọ́jọ́ kan, yóò fi ilẹ̀ o.
But one day, he or she will leave the money.
Ọmọ alúlù kan nílùú wa lọ́hùn.
There is a particular drum they beat in our area.
Wà á ní bàbá yẹn, bàbá yẹn, mo ti mọ̀ pákú gbogbo aṣọ tó ní olè ní oko.
That the father, that father, that father, whether you like it or not, you will die.
Aṣọ òkú kan ní Èkó ní Dọ̀pẹ̀mú.
And somebody will steal them.
Gold ní bẹ́ẹ̀dì bàbá yẹn ń lò, bàbá yẹn ń lò kó tó kú.
This man is talking about was using gold and
Gold bed, gold bed.
He was sleeping on a golden bed.
Níbi tá a ti ń lọ gbókù lọ sí burial ground.
While they were going to the burial ground,
Àbí kẹ́yìn lọ gba kọ́kọ́ lọ sáré lọ ní lọ́lọ́ palẹ̀ bẹ́ẹ̀dì mọ́.
The last child ran home to go and pack the golden bed.
Gbogbo ohun tí bàbá yìí ní í sìn,
Everything that this father had, some people will inherit them.
àwọn kan ní òjòògùn ẹ̀. Kí ló wá dé tó ń ṣe làálàá?
Why are you now wasting your time?
Kí ló dé tó ń ṣe wàhálà?
Why are you now wasting your time?
Tó o kúkú ṣe rere.
That why can't you now do good?
A gbọ́ ìtàn kan.
We heard a story
Ó ní bàbá yẹn kì í jẹ́ kí anybody wọnú yàrá ẹ̀.
that this man will not allow anybody to get inside his
Kì í ṣe wípé bọ́yá. Arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ ká ṣe rere.
Brethren, let us live and do good.
Bàbá ti lọ.
Daddy has gone.
Iṣẹ́ wọn tẹ̀ wọ́n lẹ́ tọ̀ wọ́n lẹ́yìn.
His work.
Wọ́n ṣe dáadáa nú ayé yìí o. Wọ́n ò ṣe dáadáa nú ayé yìí o.
Whether he did well or not.
Àwọn náà ti rí i.
While he was on earth, Now he could see it.
A gbọ́ ìtàn Lásárù àti ọlọ́rọ̀.
We heard the story of the Lazarus and the rich man.
Lásárù àti ọlọ́rọ̀.
Lazarus,
Wọ́n bára wọn lẹ́sẹ̀ ògbèjì.
Both of them met at the judgment throne.
Lásárù lọ sí ọkàn àyà bàbá Abraham.
Lazarus went into the bosom out of Abraham,
Bẹ́ẹ̀ ni ọlọ́rọ̀ lọ sí ọ̀run àpáàdì.
while the rich man went to the hellfire.
Jọ̀ọ́ bá mi sọ fún ẹni tó wà lọ́tún àti lósì rẹ̀ wípé mi ò ní lọ ọ̀run àpáàdì.
That I will not end up my journey in hellfire.
Wọ́n máa rókì lọ́kàn wa.
Let that one sound in our heart.
Ìwà rẹ yóò sọ ibi tó ń lọ fún ọ.
Your character will determine where you are going.
Mo sọ wípé ní Bẹ̀nẹ̀ tí mo ti wá,
I said from the Republic where I came from,
ìyá ọmọ ìjọ wa kan kú.
there was somebody who died in our church. The mother of someone. The mother of someone.
Ó wá pè wá wípé ká wá bá wọn sin òkú ìyá òun.
And they were invited to come and bury the mother.
Àwa kó ìlù lọ lálẹ́.
And they went there with drums.
Àwọn akọrin lọ.
Choristers were there.
Gbogbo wa wà bẹ́ẹ̀.
And everyone were there.
Ọmọ náà kú pa ẹlẹ́dẹ̀ fún wa.
And the
A jẹ ẹlẹ́dẹ̀.
And they ate beef.
Alájọ fẹ́lẹ́lẹ́, alájọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì ló gbé màmá lọ, alájọ fẹ́lẹ́lẹ́.
And they were singing.
Ní àjọ nígbà tó máa tó bí aago 3.
They sang.
Mo wọnú mọ́tò mi, mo sùn.
So everybody
Ìgbà tó máa di aago 5.
When it was around 5,
Ọmọ náà kú wá lálẹ́ fún mọ́tò.
the daughter
Daddy, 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 daddy. Ó ní áńgẹ́lì ò gbé ìyá òun o. Òun rí sí àwọn áńgẹ́lì ń na ìyá òun tí wọ́n ń nà án gan ni.
He saw the angel beating the mother.
Láti kọrin lálẹ́ àná, áńgẹ́lì ló gbé màmá ẹ̀.
I said, we sang for your mommy yesterday that angel has taken your mother.
A lè fi gbogbo ẹlẹ́dẹ̀ láti fi jẹ.
And
Kí la fẹ́ ṣe ní báyìí? Àwọn olùkó táwọn lè ká áńgẹ́lì ò gbé màmá.
But he said that what he knew, that angel did not take the mother.
Kí ló fẹ́ gbé màmá tiẹ̀? Kí ló fẹ́ gbé bàbá tiẹ̀? Kí ló fẹ́ gbé wọ̀ gan?
Who are those that will take your father, your mother, or even your very self?
Mo bá àwọn ọmọ ìjọ mi sọ̀rọ̀.
I spoke with my church I told them to pray.
Mo ní ẹ gbàdúrà. Ibi tẹ́ ń lọ níkẹyìn ọjọ́, k'Olúwa kó fi hàn yín.
That where you are going in the last day, God will reveal to you.
Mo ní mo fẹ́ rí èsì ní Sunday tó ń bọ̀.
I told them I waiting for their response next The following Sunday.
Ìgbà tó máa lẹ Sunday tó tẹ̀lé. Mo ní àwọn mélòó ló gbàdúrà tí wọ́n lọ níkẹyìn ọjọ́?
How many of you pray that God should show you where you are going in the last day? How many of you pray?
Ẹnìkan nawọ́.
Only one raise his or hand.
Ó ní ìgbà tó ń sùn tó ń lálàá.
And that person said, when he slept and he that he saw a
Òun wá rí ejò yẹn. Òun wá jókòó sẹ́yìn ló wá ń gbé òun lọ fi. Mo ní à ó gbé ẹ lọ fi ọ̀run àpáàdì.
I said, you are going to hellfire.
Àbí ejò fẹ́ gbé lọ sí ìjọba ọ̀run? Ọ̀run àpáàdì ló lọ yìí.
Going to hellfire.
Jábọ́ lẹ́yìn.
That why can't you just get down?
Áńgẹ́lì ló máa gbé mi lọ́jọ́ kẹyìn o. Tá a bá délé, ẹ jẹ́ ká ka ìwé Hébérù orí 9.
Let's go and read Hebrews chapter 9
Ẹsẹ̀ 27.
from verse 27.
Olúwa kó ràn wá lọ́wọ́.
Amen. God will help us.
Bákan náà, ìwé Kọ́ríńtì kìíní orí 15
Likewise, First Corinthians chapter 15
51 to 57.
From 51 to 57.
Tá a bá délé, ẹ jẹ́ ká kà. Ohun tá à ń sọ fún wa ni wípé
The point I'm trying to make is that Where will you end your journey in the last day?
ibo ló ń lọ níkẹyìn ọjọ́? Ǹjẹ́ iṣẹ́ ọwọ́ ẹ, ǹjẹ́ ìwà rẹ, ìgbé ayé tó ń gbé yóò sọ ibi tó ń lọ fún ọ?
Will the work of your hand, will your character, will the kind of life you are living will tell you where you are going?
Tó o bá tí ì mọ ibi tó ń lọ, tètè ronú pìwàdà.
If you don't know where you are going now, Better think now.
Mo sọ fún wa pé wọ́n máa ń lùlù kan lọ́dọ̀ wa.
I told us that there is a drum they beat in our place.
Ìmẹ̀kọ nílùú mi o.
He came from Imeko.
Tí àwọn eléégún bá ń pidán,
When the masqueraders are performing their magic,
nígbà tó ní bàtà bá bẹ̀rẹ̀ sí lùlù,
by the time the one drumming bata will start beating the drum,
ọkọ máa sọ wípé nígbà tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ni ó fẹ́ tutù yẹ́yẹ́.
And the person will say when you started,
Ó fẹ́ tutù yẹ́yẹ́ ni wípé ó so pa á àní ewu ìgbọ́ ó gbóòórùn aṣọwọ́ báyìí lábẹ́ ẹ̀kú.
That the masquerade doesn't hear bad odor, but the person will just give you kudos.
Nígbà tí onílù bá máa yílù padà,
By the time the drummer will change the beat,
a ní àbòrí ṣe déédéé iná, abẹsẹ̀ tà sí àlùjọ náà, àbòrí ṣe déédéé iná.
The person will say the person who is acrobatic will jump over the fire.
Ibo ni àwọn mùsùlùmí ń pè lálùjọ náà?
Where are the Muslims referred to as the Aljanna?
Ẹ́ Ọ̀run rere.
Is heaven, the eternity.
Onílù yẹn a máa sọ fún eégún yẹn wípé orí ẹ̀ ọ̀gán pé iná ló lọ, àbòrí ṣe déédéé iná, abẹsẹ̀ tà sí àlùjọ náà, àbòrí ṣe déédéé iná. Àwa mélòó la fẹ́ lọ àlùjọ náà?
How many of us?
La fẹ́ lọ ìjọba ọ̀run? Àwa mélòó la fẹ́ kórí wa kó ṣe déédéé iná?
How many of us want our head to go?
Ọ̀sẹ̀ tó fẹ́ lọ ọ̀run àpáàdì.
There is nobody who wants to go to the heaven.
Ṣùgbọ́n ìwà wa, ìṣe wa, ó ń tọ́ka wa sọ́run àpáàdì.
Our character and the kind of life we live is pointing us to hell.
Ìgbé ayé tá à ń gbé ó ń tọ́ka sọ́run àpáàdì.
The kind of life we are living is pointing to hellfire.
Kí ló dé tá a ronú pìwàdà lónìí?
Can't we change our heart now
Ká yí ìwà wa padà.
and change from our bad ways?
Ìgbé ayé wa kó yí padà kó di ọ̀tun.
From our wicked way to a new one.
Báwo ló ṣe lè yí padà?
How can we be changed?
Ìyẹn ni wípé tá a bá fàyè wa fún Jésù.
That means until we give our life to Christ.
Àwọn olùsọ wípé ẹ̀sìn bàbá bàbá mi ni mò ń ṣe.
You may say, I inherited the kind of religion.
Ọlọ́run bá ṣí ọ lójú tó ọba mọ ibi tí bàbá bàbá yẹn wà. Wọn ò ní sọ fún ẹ kó o tó sá fọ́kọ
Ancestors are. Nobody will tell you to quickly redress.
Ẹ̀sìn ìyá ìyá mi ni bàbá mi ló fi mí síbẹ̀.
The religion that I inherited, it was my father that gave it to me.
Mo sọ fún àbúrò mi, mo ní gba Jésù Olúwa àti Olùgbàlà.
That you better accept Jesus as your Lord and Savior.
Àwọn ní Methodist ni bàbá òun fi òun sí.
He said, my father put me in Methodist church.
Mo ní ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ ní ìgbàlà.
And I told him there is a difference between religion and salvation.
Nígbà tí máa tún rí ló tó lọ fẹ́ yàwó kejì. Ó tiẹ̀ ti ń lọ.
I saw him, he
Wọ́n ti ń kọ̀wé sí ẹ lọ́rùn.
He told
Ó ní níbo yẹn ọlọ́run àpáàdì ni.
That you are already on your way to hellfire.
Ẹ jẹ́ ká ronú.
Let us have a renewal of our heart.
Bó ti wù ká pẹ́ láyé tó,
No matter how long we live here on earth, we will be more than that in heaven.
a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Mo máa ń sọ fáwọn èèyàn.
I do tell people that as for me, if death should come now, I'm ready.
Màá ní ní tèmi o, ikú bá délé ni mo ṣe tán. Bó dé lọ́la, mo ṣe tán.
If it is tomorrow, I'm ready.
Bó dé lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti ṣe tán.
If death should come now, I'm ready.
Kí ló wà nínú ayé?
What is here in the world?
Bàbá rẹ̀.
This is that here.
Epo wọn kọ̀ọ̀kan wọn mọ́.
Expensive.
Gàrí iye kan kọ̀ọ̀kan wọn mọ́.
That they say garri at one
Rice díje báyìí kò kan bàbá mọ́.
Rice is this price now, is less concerned for it.
Ronú pìwàdà.
Let us have a renewal of our hearts.
Olúwa yóò sì ràn wá lọ́wọ́.
Amen. Now God will help us.
A ó dánu dúró báyìí.
We will stop here.
Ṣùgbọ́n ẹ bá mi lùlù tí wọ́n máa ń lù fún eégún yẹn o.
But you help Daddy to beat that drum, the one they do for the masquerade.
Ta ló lè ràn mí lọ́wọ́? Ẹ jẹ́ ká dìde dúró.
Shall we all stand on our feet?
Àbòrí yìí ṣe déédéé iná. Abẹsẹ̀ tà sí àlùjọ náà. Àbòrí yìí ṣe déédéé iná.
Abẹ́sẹ̀ tàṣí àlùjọ náà.
Amen. Ṣéjọba ọ̀run ló lọ àbọ̀run àpáàdì?
Are you going to heaven or you are going to hellfire?
Kì í ṣe wípé bọ́yá à ń dá ẹnikẹ́ni lẹ́jọ́.
Not that we are judging anybody, but our character and our deeds, our what we do, the kind of words that comes from our mouth,
Ṣùgbọ́n ìwà wa, ìṣe wa, ìrìn wa, àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, ó ń tọ́ka wa sí ọ̀nà kan.
They are pointing us to a direction.
Ibo ni ìwà rẹ, ìṣe rẹ, ibo ló ń tọ́ka rẹ sí?
Where exactly is your character and your deed is pointing you to?
Yóò lè fọwọ́ sọ̀yà wípé mo ṣe tán bí kú bá dé lónìí?
Can you boast that if death should come now, you are ready?
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen. God will help us.
Ẹ jẹ́ ká di ojú wa.
Shall we close our eyes?
Ẹ jẹ́ ká ní kọ̀ọ̀kan wa kó bá Ọlọ́run sọ̀rọ̀.
Let each and every one of us talk to God.
Olúwa, ṣàánú mi.
The Father, have mercy on me.
Gba ayé mi, gba ọkàn mi.
God, please save my life and save my soul.
Kọ orúkọ mi nínú ìwé ìyè.
Write my name in the book of life.
Because ẹnikẹ́ni tá ò bá ti rórúkọ ẹ̀ nínú ìwé ìyè,
Because whoever that his name is not written in the book of life,
ìwé mímọ́ sọ wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ là ó sọ sínú adágún iná.
Bible says such people will be thrown into the hellfire.
Mi ò fẹ́ kó o jóná.
I don't want you to go to the hell because I also
Torí mi náà fẹ́ jóná. Ìdí nìyí kó o bá Ọlọ́run rẹ sọ̀rọ̀.
need to communicate with your God now.
Gbà mí.
The Father, please save me. I want to please take them by force for me.
Bàbá ti mọ ibi tó mú lọ ti mọ̀.
Daddy already knew where it's going.
Wọ́n ti mọ̀.
He knew.
Ẹ má gbàgbé, tóóró ní ọ̀nà náà tó lọ síbi ìyè.
Don't forget that narrow is that way that goes to
Gbòòrò ní ọ̀nà náà tó lọ síbi ìparun.
Wide is the way that goes to hellfire.
Mo ti bá bàbá relé. Ah, oh, mo ti bá Jésù lọ. Mo ti bá Jésù lọ. Oh, mo ti bá bàbá relé. Ah, oh, mo ti
Bá Jésù lọ.
Gbogbo wa la ti bá Jésù.
Have you all made our mind to go with Jesus?
Ìwọ tó fẹ́ fayé rẹ̀ fún Jésù, tó fẹ́ gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
If you are here and you want to give your life to Christ, I will thank you for the soul.
A dúpẹ́ fún gbogbo ọkàn tó nawọ́ wọn sókè sí yín.
For the soul who have raised their hands that today they want to become your
Wípé lẹ́nìí àwọn fẹ́ di ọmọ yín. Àwọn fẹ́ bá ọ jọba níkẹyìn ọjọ́.
with you in the last day.
Gbogbo àwọn tó nawọ́ wọn sókè yìí, Olúwa, jọ̀ọ́ bá mi gbàdúrà fún wọn.
Those who raise their hands, Father, please pray for them.
Olúwa, ẹ kọ orúkọ wọn sínú ìwé yìí.
Father, please write their name in the name.
Ẹ̀mí wọn má jẹ́ ó bọ́ sọnù lójijì.
Their life.
Oore ọ̀fẹ́ tí wọ́n fi dúró nínú rẹ títí láé.
Just for them to stand with you for life.
Lórúkọ Jésù, Olúwa, gbé wọ̀ wọ́n.
In the name of Jesus. Father, please give us.
Gbogbo àwọn tọ́lẹ̀ ti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, Olúwa, tún agbára wọn ṣe.
Knew you and their renew their strength.
Ǹjẹ́ Ọlọ́run, àwọn tí ò tí ì mọ̀ ọ́, tí wọ́n sì ń ronú sí i, ǹjẹ́ Ọlọ́run alààyè, mo bẹ̀ ọ́, lónìí gangan gan, ẹ ṣàtúnṣe ayé wọn.
And those who are that they are still thinking, God, I beg you, today, God, amen, make amendment and have mercy on Upon us, Lord.
Ẹ ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan. Ẹ dì wá mú, Olúwa. Wàyí o, mo fi gbogbo àwọn ọmọ lóòkú, aya olóòkú, mo fi wọ́n lé ọ lọ́wọ́.
All the children and the wife of the deceased.
Olúwa, gbàdúrà fún wọn.
Father, please pray for them.
Lórúkọ Jésù, ẹ ò ní kánjú kú.
Amen. You will not die untimely.
Ẹ ò ní rí ikú àkúfà.
Amen. You will not die.
Mo fi gbogbo àwọn Àgbààgbà tó wà bí àwọn olóyè lé ọ lọ́wọ́, bàbá.
Elders and the rulers that are
Bàbá, bá mi gbàdúrà fún wọn.
Pray for them.
Ẹ̀mí wọn má jẹ́ ó bọ́ sọnù.
Let them tell me.
Gbogbo ọkọ̀ kọ̀ọ̀kan tó wà níbí.
And all the souls that are
Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lórí ilẹ̀ alààyè.
You live long in the
Ẹ̀mí yóò ní bọ́ sọnù lójijì.
None of you.
A sì pẹ́ ti gbọ́, bàbá.
Thank you for answering our prayer.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Thank you for answering our prayer.
Jésù Kristi agbára wa.
Amen.
I want to render three special number for our daddy that has passed on. Baálẹ̀ Olúfẹ́mi Ìlọ. Ah, ayé yìí asán ni o, òfo ló jẹ́. Ah, ayé yìí asán ni o, òfo ló jẹ́. Ó bá pèsè sílẹ̀ fún ilé rẹ̀, ó bá lè rí iye lẹ́yìn. Asán láyé jẹ́, ayé yìí, asán ni o, òfo ló jẹ́. Ayé yìí, asán ni o, òfo ló jẹ́. Ó bá pèsè sílẹ̀ fún ilé rẹ̀, kó bá lè rí iye lẹ́yìn. Mo fẹ́ di dọ́kítọ̀, mo fẹ́ di lọ́yà, mo fẹ́ di accountant nínú ayé. Mo bá pèsè sílẹ̀ fún ilé rẹ̀, mo bá lè rí iye lẹ́yìn. Ayé asán ló jẹ́, ayé yóò, asán ni o, ló jẹ́. Ayé yìí, asán ni o, ló jẹ́. Mo bá pèsè sílẹ̀ fún ilé rẹ̀, mo bá lè rí iye lẹ́yìn. Bàbá òkú, ilé ló lọ, ilé ló lọ, ilé ayọ̀. Bàbá òkú, ilé ló lọ, ilé ló lọ, ilé ayọ̀. Wọ́n fẹ́ lọ dádé ògo, wọ́n fẹ́ lọ dádé ògo, wọ́n fẹ́ lọ wẹ̀wù ẹ̀yẹ. Bàbá òkú, ilé ló lọ, ilé ló lọ, ilé ayọ̀. A ó pàdé létí odò, ẹsẹ̀ áńgẹ́lì ti dá. Ó mọ́ dára bí kírísítálì, lẹ́bàá ìtẹ́ Ọlọ́run.
Ẹ ká gbàdúrà fún wọn, ẹ̀yin
Ask for the grace of God for those who are remaining in that family.
Ká gbàdúrà fún wọn fún oore ọ̀fẹ́ àwọn tó kù nínú ẹbí náà.
God Almighty should uphold them.
Ọlọ́run ẹ̀ kó dì wọ́n mú.
Jẹ́ ká gbàdúrà yẹn.
Ẹ jẹ́ ká gbàdúrà fún, let's pray for them.
Jẹ́ ká bẹ Ọlọ́run nínú àánú rẹ̀ síwájú sí i.
Let's plead God in His mercy.
Pé Olúwa, lẹ́yìn ikú bàbá yìí,
God, after this burial,
ogun pẹ́ẹ́tùká kó má ṣe wọnú ẹbí wọn.
Anything that will divide the family should not come to them.
Ikú àkúfà kó má ṣe wọnú ẹbí wọn.
Untimely death should not come to their family.
Ìṣẹ̀lẹ̀ ẹbí kó má ṣe wọnú ẹbí wọn.
Any evil thing should not come to their family.
Gbàdúrà yẹn fún wọn.
Please, let's pray for them.
Gbàdúrà yẹn fún wọn.
Let's pray for them.
Ẹ̀mí ìfẹ́ àìṣẹ̀tàn kọ́lọ́run kó gbìn sínú ẹbí yìí.
Let's pray for them. Their unchangeable love God should put in their family.
Fún Ní gbogbo tó yẹ wọ́n yẹ ògo Ọlọ́run kọ́lọ́run fi dá ẹbí yìí lọ́lá.
The good thing that glorify God that God should give it to them.
Ẹ jẹ́ ká gbàdúrà yẹn fún wọn.
Let's pray for them. Let's pray. Let's pray for them.
In Jesus' mighty name we pray.
Orúkọ Jésù ni a gbàdúrà.
Our God and Lord, you are worthy to be praised.
Bàbá dúpẹ́ ẹ ṣé yìn lógo
For the family of Ilo,
fún ẹbí bàbá Ìlọ̀.
For how far you have been helping them.
Àti ibi tí ẹ ti ràn wọ́n lọ́wọ́ bọ̀.
For the beginning, middle, and where they are now.
Láti ibi tó ti ń bọ̀ àti ibi láàárín àti ibi tí wọ́n wà lẹ́sìn.
We can see that you are worthy to be praised.
A rí pé ẹ ṣé yìn lógo.
Over the children, you are worthy to be praised.
Láyé àwọn ọmọ wọn, ẹ ṣé yìn lógo.
Over the elderly one in that family, you are worthy to be praised.
Láyé àwọn àgbààgbà, ẹ ṣé yìn lógo Olúwa.
In all ramification of life, you are worthy to be praised.
Ní gbogbo gbogbo, ẹ ṣé yìn lógo Olúwa.
As we worship your holy name, accept our thanks and praising in the name of Jesus.
Ọwọ́ yìí ẹ̀gbọ́n pa orúkọ Jésù.
Father, I stand on the Rock of Ages.
A dúró lórí májẹ̀mú Ọlọ́run.
I commit the family into your able hands newly.
A fi àwọn family náà sí ọwọ́ Ọlọ́run.
Lord Almighty, uphold them in the name of Jesus.
Ìwọ̀n lórúkọ Jésù.
Uphold them in the name of Jesus.
Arúgbó ọjọ́ ìdá lórúkọ Jésù.
If there is any written document of devil in that family,
Tó bá yẹ pé a ti ní ìwé ikú náà nínú ẹbí náà,
I cancel it with the blood of Jesus.
Jẹ́ lórúkọ Jésù.
I cancel it with the blood of Jesus.
A bàjẹ́ kò ní sí nínú àárín lórúkọ Jésù.
As you want to continue your journey after the burial of Baba, God God Almighty will lead you aright in Jesus' name.
Ẹ jẹ́ máa lọ lẹ́yìn bàbá yìí. Yóò máa tọ́ yín sọ̀rọ̀ lórúkọ Jésù.
I say He will lead you aright in the name of Jesus.
Ó máa sọ́nà tó dá lórúkọ Jésù.
Ẹ ò ní gbèbè ìtìjú.
Don't be ashamed in the name of Jesus.
Ẹ̀yin ọmọ lẹ́nu iṣẹ́, ẹ ò ní rógun àkóbá o.
Those that are working,
Tó lérí jẹsẹ̀ mọ́lẹ̀, mo ní kò ní jẹ́ tiyín.
they are working.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á máa pọ̀ sí fún yín.
Grace of God shall abide in you.
Ẹ ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá, ohun tí ó bà yín nínú jẹ́ kò ní wọnú ìdílé yín.
Sorrow after this.
Gbogbo ẹ̀yin ará ọ̀rẹ́ tí ẹ wá láti wá bá àwọn abí yìí ya ìwọ̀ ìsìnkú.
Many people that are gathered
Lórúkọ Jésù, gbogbo ìbànújẹ́ ò ní wọnú ilé yín.
Evil arrow will not come to your family.
Ayọ̀ lẹ fi wá, ẹ ò ní fi ìbànújẹ́ padà.
You use to come will not use.
Ọlọ́run alààyè á máa tọ́ ìṣiṣẹ́ yín.
Almighty God will
Oore ọ̀fẹ́ Ọlọ́run á máa pọ̀ sí fún yín.
Grace of God will abide in you.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Láì ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Shall we gather at the river where bright angels feet are trod? With the crystal time forever, glorified the throne of God. Yes, we gather at the river, the beautiful, the beautiful river. Gather, bring the river, that ruled by the throne of God.
Eternal Father, we thank you for the beginning and the end of this service. We thank you for taking all the glory because you committed every activity into your hand before we started. And we thank you because you have ended with us well. Father, accept our thanks, Lord, in the mighty name of Jesus. We commit everyone on your able care hands. We pray as we depart from this place, we will not depart unto death in the mighty name of Jesus. As you go to your various houses, the good Lord will go before you. The good Lord will protect you. He will guide you. He will guide your footsteps. Pray for the ministers of God you have used, that you will re-energize them. You will re-strengthen them. And the words of God we have heard, you will nourish it in our hearts. It will germinate well and bring forth good fruits. Thank you, Father, because of our prayer. In Jesus' mighty name, we have prayed.
Baálẹ̀. Baálẹ̀ o. Baálẹ̀.
Kí ẹ ká yọ ìlẹ̀kẹ̀ wa fún ọwọ́ fún bàbá wa. Baálẹ̀ o. Baálẹ̀ o. Ọkọ ìlú. Ẹ lórúkọ gbogbo ọkọ ìlú ní Yewa South Local Government, ní pàápàá jùlọ lábẹ́ ìṣàkóso Ọba Dr. Kẹ́hìndé Gbadéwọlé Olúgbénlé MFR, Aṣáájú Agunlóye the fourth and Olú and paramount ruler of Yewa land. Ìrẹ́ Baálẹ̀ Olúfẹ́mi Àkànjí Ìlọ̀, Baálẹ̀ Apakóso, a kí ọ fún ìrìn àjò tó rìn lóde ayé. A sì ń fi àkókò yìí sọ pé ó dìgbò ṣe láàrin wa, kó má jẹ́ àkúfà láàrin wa, kó má jẹ́ àkúfà láàrin wa, kó má jẹ́ àkúfà. Ẹni tó máa kú láàrin wa, kó dàgbà kó dògbó. Ìlú tí gbogbo wa jẹ alákòóso ilé, kó má túká, kó má túká, kó má túká. Oore ọ̀fẹ́ kó sì tó fún wa. Jésù agbára wa. Baálẹ̀ o. Baálẹ̀ o. Baálẹ̀ o.